Tó ń sásàálà fẹ́mìí wọn látàrí ọ̀rọ̀ àwọn agbébọn ní Zamfara dà ságbami, èèyàn 16 jáde láyé. Ìgbésẹ̀ sì ń wáyé láti rí òkú àwọn olùgbé ìletò Danmaga ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn tí ọkọ̀ ojú omi tó ń gbé wọn rì sínú agbami lásìkò tí wọ́n ń gbèrò àti sásàálà fún ẹ̀mí wọn lọ́wọ́ ìkọlù àwọn agbébọn ní ìjọba ìbílẹ̀ Gumi. Ní àsìkò tí ìròyìn fi jáde, òkú èèyàn 16 ni wọ́n ti rí kó jáde nínú agbami náà, wọ́n sì ti ṣètò ìsìnkú wọn. Àwọn tí orí kó yọ nínú ìjàm̀bá ọkọ̀ ojú omi náà wà nílùú Nasarawa Kifi lórí odò tó wà láàrin Danmaga àti Nasarawa Kifi ní ìjàm̀bá náà ti wáyé. Gẹ́gẹ́ bí Bashiru Goga tó jẹ́ ọ̀kan lára àwọn olùgbé Nasarawa Kifi ṣe sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn, òfò ńlá là ń ṣe lọ́wọ́ yìí báyìí, kódà ìpòrúurú ọkàn gbáà ni àjálù yìí mú bá wa ní alẹ́ ọjọ́ Ẹtì, a rí èèyàn 14, a sì tún rí èèyàn méjì míì lọ́jọ́ Àbámẹ́ta. Ó ní iye àwọn tí wọ́n ti rí òkú wọn yọ nínú omi báyìí ti di 16. Àmọ́ ṣá, ó ní àwọn tó yẹ ìṣẹ̀lẹ̀ jàǹbá náà sì ń sá àsálà fún ẹ̀mí wọn nítorí pé ìbẹ̀rùbojo àti padà sí agbègbè náà pẹ̀lú bí ó ṣe jẹ́ pé àwọn agbébọn sì wà káàkiri àwọn igbó tí wọ́n yíká. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Mustapha Ahmadu Gumi sọ pé bí àwọn agbébọn náà ṣe ń lé aráàlú níbí káàkiri ló mú wọn sá àsálà pé kí àwọn gba orí omi sá fún ẹ̀mí wọn. Ó tún ṣàlàyé pé bí èrò ṣe wá pọ̀ bàbí nínú ọkọ̀ ojú omi náà ló fà á tí ó fi dojúdé. Mustapha Ahmad Gumi fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn obìnrin àtàwọn ọmọdé ló pọ̀ jùlọ nínú ọkọ̀ ojú omi náà. Àwọn mìíràn tí ìṣẹ̀lẹ̀ náà tún ṣojú wọn sọ pé àwọn ìletò bíi Danmaga, Tunga Manguya àti Nasarawa Kifi làwọn èèyàn náà ti wá. Wọ́n ní èèyàn 16 ní agbára ọkọ̀ ojú omi náà ká ìrìn ìgbà mẹ́ta tí yóò sì rìn láti kó àwọn èèyàn tó ń sá àsálà fún ẹ̀mí wọn náà nìyí kó tó dojúdé, lẹ́yìn tí wọ́n ní àwọn obìnrin méjì kan fi agídí wọ̀ ọ́ pẹ̀lúpẹ̀lú bí ó ti ṣe jẹ́ pé ọkọ̀ ọ̀hún ti kó èrò àkójù tẹ́lẹ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín ká, kẹ́ ẹ sì fèròǹgbà yín sábàlá àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.